Ẹ ká béèrè kíní kan lọ́wọ́ ara wa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin náà, ta ló ń ra màálùú tán fi ń pa yín? Ìbéèrè àkọ́kọ́ nìyẹn. Òun ni ò jẹ́ kí n dáhùn mọ́, tí ò jẹ́ kí n sọ̀rọ̀ mọ́ lórí matter yẹn. Màálùú tán fi ń jẹ oko yín, tán fi ń pa yín, àwọn wo ló ń rà á? Bí babaláwo bá fẹ́ ṣètùtù kan, wá gbé màálùú wá, á fi màálùú ṣe. Bẹ́ẹ̀ fẹ́ ṣe wedding, màálùú lẹ̀ máa lọ pa. Bẹ́ẹ̀ fẹ́ ṣe gbogbo ẹ̀, màálùú lẹ̀ máa lọ pa. Tí Fúlàní bá tún wá jí yín gbé náà, àtúgbòwò ransom. Ṣé rí pẹ́yìn lẹ́ fọwọ́ ara yín ṣe ra yín? Kí lẹ́ wá ń pèjọba ṣe? Gbogbo nǹkan ni mo máa ń fẹ́ máa ń dá sí. Wọ́n ní Fúlàní tún ṣe nǹkan míì ní Àkúrẹ́, pé ó tún pààyàn, pé wọ́n gbé òkú yẹn lọ sí governor's office. Wọ́n dẹ̀ tún ní Ìfọ̀n àti Lóbù. Kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Ìfọ̀n, kí ló dé? Kí ni nǹkan tó bá wà ń bẹ̀? Tí ó bá jẹ́ pé lórí ilẹ̀ ni, ilẹ̀ òun náà lẹ́ ń pààyàn yín sí. Ilẹ̀ wà ń bẹ̀, ilẹ̀ wà ń bẹ̀ ní tiẹ̀, àwọn èèyàn ni ó mọ̀ kú. Kí ló yẹ kó le tó yẹn? Ìlú Yorùbá sí Yorùbá tó ń kọjú ìjà síra yín ládùúró ogun Fúlàní tí ń bẹ ńlẹ̀ tẹ́ẹ̀ tí yanjú. Ìfọ̀n, ṣèlú yẹn ò lọ́ba ni? Kò tiẹ̀ yé mi, mi understand. Gbogbo àwọn ìjọba yìí, nǹkan tó bá kàn wọ́n nìkan náà máa ń dá sí. Àti sèfù ẹ̀mí aráàlú lélẹ́yìn sí wọn ni. Tó bá yẹ pé Fúlàní ló dán dojú ìjà kan sí, ìjọba Nàìjíríà ó ti sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ stop àwọn ogun tó ń jà yìí náà. Ayé gba ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ ti kọjá, àwọn olden days history kìíní nìyẹn, ìyẹn ti lọ, gbogbo ẹ̀rẹ́ ti yanjú. Ẹ tó wá wo ilé ìtẹ́ tún dálẹ̀, kí lẹ̀ ń dálẹ̀ lójú tó ti là yìí? Àìlówó ló ń jẹ́ pé o fẹ́ tètè kú. Tó bá ń bẹ lọ́wọ́ ẹ, ò ní tètè kú, ò ní fẹ́ kú gan. Olówó ń fẹ́ kú náà. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ wọ, Ọlọ́run mọ̀ ṣàánú wa o, Ọlọ́run máa ṣàánú wa o. Gbọ́, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wá solution sí nǹkan tí ń jẹ wá níyà. Nǹkan tó dẹ̀ ń jẹ wá níyà, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, wà ara yín lẹ fífa. Kábíyèsí tí ń gba nǹkan lọ́wọ́ Fúlàní tó kó wọn sádùúgbò pé kán wọn pa yín, ọwọ́ kábíyèsí yẹn ní kẹ́ ti lọ béèrè ẹ̀mí tó bá sọnù. Fúlàní ò lè bẹ lágbègbè kan kó má sí ọwọ́ àwọn olórí yẹn ń bẹ̀. Ẹ bá ń pariwo pé Fúlàní, Fúlàní, mo gbogbo fídíò yẹn wà lọ́wọ́ mi, ẹ̀ ti ready àti play anything bí mo ṣe wà yìí. Ẹ rí i pé ẹ ti rí time tí mò ń ṣe kínní alẹ́, òru òru gan mò ń ṣe program. Ṣé mi ti yẹ pé ẹ wo àsìkò tí mo máa pariwo pariwo ẹ kíní kan, àsìkò yẹn ti kọjá. Irọ́ ò dáa. Ìdí ni wípé ìgbà tá à ń sọ ń gbà yẹn, àwọn èèyàn kà sí, wọn kà sí náà, wọn kà sí. Ẹ go find work. A níṣẹ́ tá à ń ṣe àti save life nìkan tá à ń pariwo lé lórí, kì í ṣe nǹkan míì. Àwọn èèyàn wá ń wádìí abájọ, ó gbọ́dọ̀ wọṣọ tó mọ́, á ti kówó jẹ, ó gbọ́dọ̀ ṣe gbá, ó ti kówó jẹ. Ṣé yẹn ló kàn ni? Ṣé owó tó bá tiẹ̀ wá jẹ́ pé èèyàn wá ń kówó oúnjẹ látọjọ́ yẹn náà báyìí, owó náà tún dà báyìí? Lẹ́yìn ìgbà tó ní kálukú ti gba ibiṣẹ́ ẹ̀ lọ, owó yẹn dà báyìí? Ẹnu àwa tá a really nínú game yẹn nìkan la kù sórí ọ̀rọ̀ Yorùbá Nation struggle. Àwọn tó ń fi ń burú wà yẹn, wọ́n ti jápa, wọ́n ti lọ. Ìgbà tó ti di pé kò sí mòdòmódò ń bẹ̀ mọ́, wọ́n ti sá. Bọ̀kílẹ̀ Yorùbá dáa, kó dùn là, kó wà peaceful, kó nífọ̀kànbalẹ̀ làwa wà fún. Làwa ṣe jáde pé ojú anybody, sọ̀rọ̀ sí gómìnà, sọ̀rọ̀ sí ọba, sọ̀rọ̀ sí gbogbo ẹ̀. Gbà tí ẹ̀mí ń sọnù lójoojúmọ́, ẹ̀mí tó sì ń sọnù yẹn ń ṣe ẹ̀mí ẹran. Àwọn ẹ̀yẹ ká bira wa léèrè, ẹ̀yẹ ká béèrè kíní kan lọ́wọ́ ara wa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin náà, ta ló ń ra màálùú tán fi ń pa yín? Ìbéèrè àkọ́kọ́ nìyẹn. Òun ni ò jẹ́ kí n dáhùn mọ́, tí ò jẹ́ kí n sọ̀rọ̀ mọ́ lórí matter yẹn. Màálùú tán fi ń jẹ oko yín, tán fi ń pa yín, àwọn wo ló ń rà á? Bí babaláwo bá fẹ́ ṣètùtù kan, wá gbé màálùú wá, á fi màálùú ṣe. Bẹ́ẹ̀ fẹ́ ṣe wedding, màálùú lẹ̀ máa lọ pa. Bẹ́ẹ̀ fẹ́ ṣe gbogbo ẹ̀, màálùú lẹ̀ máa lọ pa. Tí Fúlàní bá tún wá jí yín gbé náà, àtúgbòwò ransom. Ṣé rí pẹ́yìn lẹ́ fọwọ́ ara yín ṣe ra yín? Kí lẹ́ wá ń pèjọba fún gbà yẹn? Tíjọba bá tiẹ̀ sọ pé kí àwọn mobilize bandits, tẹ́yìn ò bá patronize wọn, kẹ́ jẹ́ kí màálù kùtà nílẹ̀ Yorùbá. Ogun àkọ́kọ́ tẹ́lẹ̀ fi ja Fúlàní nìyẹn, tẹ́lẹ̀ fi ṣẹ́gun. Kẹ́nìkan kan mára màálù, ibi tẹ́ bá ti rí tán gbé màálù tó fẹ́ fi ṣọdún bẹ́ẹ̀, pa màálù yẹn, kẹ́ sì dáná sun, kẹ́ jù sígbó. Ẹ má jẹ́ kí màálù wúlò fẹ́ nìkan kan mọ́. Débi àwọn tí ń ṣàpàtà kan lọ máa ṣe, àwọn alápàtà tó ń tẹran kọ́ lọ máa tẹran òbúkọ, kọ́ lọ máa tẹran àgbò, kan máa tẹran màálù mọ́. Ẹ rí i pé tí tán bá kó màálù kiri tán réèyàn rà á láàrin ọdún kan, wọ́n á kúrò lórí ilẹ̀ wa pátápátá.
But mínísítà kan fẹ́ ṣe kinní kan, ẹ̀ ń ra màálù. Gómìnà kan fẹ́ ṣe kinní kan, ra màálù 20, 100. Ẹ̀ ṣe ń patronize àwọn people yìí náà. Dájúdájú ẹ fẹ́ kán wà níbẹ̀ nìyẹn. Ṣe rí i pé ọ̀rọ̀ mi yẹn ó dìpọ̀ àbí? Ẹ̀yin náà lẹ́ ń kógun jara yín. Àdúgbò tí Fúlàní ń bẹ, ṣé ẹ̀ bá wọn ṣe? Ẹ́ ṣé ẹ̀ bá wọn ṣe? Ẹ rí i pé àwọn ìlú òyìnbó ń lówó torí owó físà tó ń pa bọ̀. Tó òyìnbó bá wá bí, ọ̀hún náà ni ó sanwó físà sí, kò san síbí o. Tóyìnbó bá máa wá bí, ọ̀hún ló ti máa gba ticket ọ̀fẹ́ nígbàlà. Bá ti wo báwọ̀ Nàìjíríà lóru, káàbọ̀, kò sí. Ah, wọ́n ṣe o. Ẹ wá wọ́pọ̀, ẹ wá wọ́pọ̀ bí ọmọ ìdín chai ìlú yìí. Béèyàn wọlé Yorùbá yìí lásán, ó yẹ kí tó bá ṣọmọ Yorùbá tó fẹ́ wọlé Yorùbá yìí, ó yẹ kó gba físà wọlé ni. Ẹ lè wọ Bẹ̀nẹ̀ anyhow. Bẹ̀nẹ̀ wá ń bí Bẹ̀nẹ̀ ń bẹ̀yẹn, ẹ lè wọ Bẹ̀nẹ̀ anyhow. Ẹ àwa Yorùbá lójútó àlójútó. Ó yẹ kọ́ba kan wà tó máa so gbogbo Yorùbá papọ̀. Ọba yẹn ló máa wà ní ìpín ẹ̀ gbogbo pé bọ́ ṣe ń wọlé nílùú ìbọn ṣe ń jáde ní border, every border kan ṣí border sílẹ̀. Tó bá ti ń wọlé, tó bá ti ń jáde, payment ẹ̀ ó gbọ́dọ̀ dọ́dọ̀ ọba yẹn. Ẹ̀yin nìyẹn ló máa jẹ́ president. Owó tí Lagos State bá ti pa, ẹ̀yẹ́ kan fi fún Lagos State ní salary. Owó tí Ọ̀yọ́ State bá ti pa, ẹ̀yẹ́ kan fi fún Ọ̀yọ́ State ní salary. Bá ṣe lè bẹ̀rẹ̀ sí bọ́ díẹ̀. Owó tó Ondo State bá ti pa, ẹ má kó kọ̀ọ̀kan lọ sí Àbújá mọ́. Ẹ jẹ́ káwa náà ní olórí bíbá nílẹ̀ Yorùbá. Ọgbọ́n tẹ̀yìn olóṣèlú wa tún lè dá nìyẹn tó fi di pé bóyá ẹ̀ ní wò pé àpò owó kan ò ṣe kinní kan mọ́. Ó ti yẹ ishi state a máa ní president nílẹ̀ Yorùbá tó yẹ pé àwọn là máa jábọ̀ fún. Àwọn president wa yẹn ní ó mọ̀ fún gbogbo owó tó bá ń wọlé, gbogbo àwọn nǹkan yẹn náà máa bá fi ṣe títì, ṣe ètò iná, ṣe gbogbo ẹ̀, tá à ní request fún anything l'Àbújá mọ́. Ẹ lè expect kan gbé dì wá látàbújá wá ṣe ń bí, kò lè favour wa láyé. Ẹ̀yin ọmọ Yorùbá, ah, bẹ́ẹ̀ ọ̀rọ̀ tí mo sọ ibi ò bá tà létí yín, kò ta náà ni. Èyí tí mo sọ lánàá tí ò tà ẹ̀, ta ló padà jìyà ẹ̀? Ṣé mi mo fi ògùn búra, generator mo tàn yín, mo dẹ̀ sì lépo sílẹ̀ rẹpẹtẹ. Wọ́n tún bùn mí lépo gan nílé epo mi. Kẹ́ ẹ lè mọ̀ pé ṣẹ́ni tọ́lọ́run bá ti dá, tó bá ti jẹ́ ẹni iyì, kò lè tẹ́ láéláé. Èmi kì í tún ṣe olóyè Sunday Igboho, èmi kìíní, èmi tẹ́ ń wò yìí, wọ́n tún bùn mí lépo lépo. Ó fọ́ọ̀dì sí yín àbí? Torí pé àtẹ́nì àwọn náà understand ìwà pé ah, àwọn alágbájá yìí ló tẹ́rí sí kìíní ìgbà yẹn. Àwọn pípù yìí, mo ti ẹ̀rẹ́ nìkan tó sọ pé ṣe ráwọn ẹni tó dúró yìí, ó dẹ̀ wà nínú àwọn tó ń sọ kìíní ìgbà yẹn o. Ẹ wá wo iye táwọn tepo mi ìdá lóhùn. Odó ń lè po báwọn tepo sínú mọ́tò mi, full tank mò ń rà. Tí n bá máa sanwó gan, ó bá bùn mí lọ́fẹ̀ẹ́, àbí bá máa sanwó gan, full tank mò ń rà. Kò lè ní mí lára láyé tó rọ́mọ ògún ní mí. Èmi a sì mọ bọ́ fáàmì dáadáa. Ìwọ ló mọ̀ wọ́n ta àwọn tẹ́jọ́ ń tọra yín jẹjọ́ máa kóra yín kiri. Ọlọ́run sìn bọ̀. Èmi ti padà sí lé tèmi. Mi ìlẹ́jọ́ bẹ́ẹ̀ nìkan kan rò, mi ní problem rárá. Mi sì lé ẹ wá gbọ́ o, mi lè Ferrari àwọn jíwa gan tẹ́ ń lé tẹ́ fi ń para yín lọ́jọ́ àìpé yẹn, mi ò lé gbogbo yẹn lá. Tí n bá ti jẹun, tí mo rówó tọ́jú ọmọ, tí mo rówó gbọ́ bùkátà lé, mo sì ti kọ́lé. Ẹ wo, ẹ fi yòókù lẹ́fọ̀ Ọlọ́run. Ọlọ́run ayé wa. Tẹ́yìn mi, ẹ̀yìn mi ló kù tí mò ń lé bí ó ṣe dáa. Ẹ fẹ́ di trillionaire, fẹ́ kọ́ máa rí mi náà, kọ́ máa sọ pé 30 bg ni mi. Bọ́lọ́run ò bá ṣe mí 30 bg, tí ò bá yà ti ṣe mí ń tálákà, ẹ wò, èyí tọ́lọ́run bá wò ó ṣe, ó ṣeun, kó mọ́ ṣá ṣe mí ń tálákà. Pé 30 bg kan lé 30 bg kan, àlékún láyé. Àwọn tí ń lélé ayé ó lè dọjọ́ kú ni, wọn ò lè ba láyé. Kí làwa ń dára wa láàmú fún? Ilé ayé àwa ìlọ tó yẹ pẹ́sẹ̀ 6 péré ni. Òun ni òjá lójú kòkòrò, òun lájá gbà fọlọ́run. Òun ló yẹ kí màá kàn gbowó mi lọ́wọ́ ẹlòmíì. N bá rí i pé iṣẹ́ capacity, iṣẹ́ tó need, owó ẹ̀gàn òka, mò ń support ẹlòmíì tí ò ní mọ̀. Àmọ́ àwọn material tí mo ti rà lé, màá jẹun papọ̀ mọ́. Nígbà tí rí i pé wo ìráwọn eléyìí pọ̀ ju owó ẹ̀ lọ jàre, àwọn má ṣàwọn bá tiẹ̀ lọ, bá rántí wa bí òrántí wa, ìṣòro ayé tiẹ̀ nìyẹn. Bọ̀ tàwa gángan fúnra wa ọ̀kọ́ wàrà wa sápò. Àwa náà níṣẹ́ tá à ń ṣe, a sì gbájúmọ́ṣẹ́ wa. Iṣẹ́ lóògùn ìṣẹ́. Ẹ̀yin Yorùbá, ẹ lọ wo nǹkan tẹ́ fi ń fìyà jẹra yín, tẹ́ fi ń pariwo pé Fúlàní ń dà yín láàmú, kó tó di pé Àwa jókòó, àwa padà tún gbọ́ra wáyé láì tí ìmọ̀ nǹkan tó ń fìyà jẹ yín. Béèyàn kan bá tún jáde báyìí, tún pariwo kó ń disturb ìlú ni. Ẹ̀ nǹkan tẹ́ sọ nìyẹn. So ẹ̀rí pé mo ti ẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàá mi, bàá mi ra dákẹ́ àdó ẹ̀ wò ṣe àdó ẹ̀ dorí kodò báyìí, ó ń wò ṣe ẹyẹ. Ah, olóyè Sunday Igboho, ẹ ní tẹ́ láéláé bàbá ẹ̀, ẹ káre. Ìyẹn náà ń pè ní bàbá ọgbọ́n.
Na who ask question, na I want the answer. This is why I will come for everybody to say the truth today and to let Nigeria youth know who you are for real. Anyhow I talk it, everybody should understand me. Listen to me first. Listen to this guy first.
It's freedom. It's freedom. Na only that freedom na im dey move am. All the Nigeria resources, crude oil or something, or something or any other thing, e no dey move am. They carry the man, based on say the man dey pressure them about that thing. They carry am go lock Nnamdi Kanu up. Till today, today, as I'm talking to you, they still dey that custody. Okay, Monday Igboho, abi na Sunday Igboho? They say they arrest am. Una dey hear me? Maybe na Benin Republic they arrest am. I don't know. But the thing be say, why they free am? Una dey know something.
Why dem free him is because we Yoruba, we know the value of our son. The problem that you have, eh? You want to listen to me today? The problem that you Igbo people have is because you don't value what you have. I will tell you today. Let me tell you something today. We know the value of our brother. You abuse our brother, but I will not abuse your brother, Nnamdi Kanu. Nnamdi Kanu, respect to you. And I will continue respect you forever because you are a man of people and you are a hero. I stand by you. I'm a Yoruba man, but I cherish you first of all, and you will never die. And your generation to generation in Nnamdi Kanu, they will never suffer for the end of life by God's grace, my brother. Let me tell you something. You people that Buhari, Muhammadu Buhari called you lazy youth, it is truth. You Nigeria youth that you are growing up today, you are a wicked youth. It's only stupid people see the truth, know the truth, still follow the lies. You people know what you want, but you don't want to pass the truth way to find it. You want legal way to be benefit as it can possible. Let me tell you something. This is my hero. This is our brother. This is our blood, and we love it in Yoruba land. This is why we are not taking him granted. This is why he free, not because of Tinubu. You understand? The problem that Nnamdi Kanu have today is family problem because his people don't want him to continue this Biafra struggle again. That is why your brother still in the custody. Now you ask question, now you go here, and I will tell you today. Now, let me tell you people, Nnamdi Kanu tell you before the arrest, Nnamdi Kanu beg all of Igbo people should not stand up for the vote. What of your brother? What your brother is fine. Your brother, what they are calling it, this Igbo that come to president, Peter Obi, what your brother is fine in the game. If you people are not interested in Nigeria, if you people are not interested in illegal, if you people are not interested to thief, what are you fine? And Baba Tinubu himself come out, and we are talking that we are not interested in this Nigeria again, to let everybody separate. Now, I don't blame them. The third one, Atiku, him too come out. Definitely, Hausa and Fulani people don't ready to separate the Nigeria. That is how you people try luck. Abi, you try illegal luck and you want good from there. Is it possible? Listen to yourself and answer yourself. Now, you people still come out. Nnamdi Kanu inside prison. The person that love you is inside prison. The person that's dying for you is inside prison. You foolish people, bastard people still come out to come and vote. Are you not coming outside to come and vote? Thunder fire una there. You go hungry die. Tinubu will enter the next year election. He will enter. You like it or not. If you like, they shout like goats. He will enter because it's you people want him. That is why you come outside to vote. I don't want to know how the vote be. Anything make Igbo people come outside, Yoruba people come outside, Hausa people come outside, you will suffer for it. All of you that you vote, all of you will suffer for it. You never know anything. Ṣe ní ìkànnì yín, ṣe ní ẹ̀yà wèrè. A máa sọ fún yín pé if you don't love who love you, you want your enemy to be your friend, and you will see the negative results. Ẹ pariwo pé nǹkan wọn, nǹkan ò tí wọ́n, nǹkan ò tí wọ́n, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ìyà máa jẹ, ó máa jẹ pálásà sí yín lára, ṣẹ́ náà ya wèrè. Èèyàn kú fún yín. Now they arrest Simon Ekpa for there wey dey. No Igbo people close door because of him. No Igbo people close shop because of him. Are you truly love your brother? Are you truly love your brother? Make thunder fire down your mouth. And all of you people that come outside to come and vote, thunder will fire all of you. Now, you now shout Tinubu something cause. I see that a lot of people, they are doing a 30 days round challenges that something cause. Abi, you people, it's you people that want it.
Are you not serve your elder religion leaders? Are you not the one that giving them power to be giving all those our politician leaders to be rule you bad? Are you those people? Are you not the same people? Kì í ṣe yín kiri burúkú yìí náà. Tó bá sọ pé stop this, ẹ ní gbọ́. Stop this, ẹ ní gbọ́. Ó ń pẹ́ kí ìyà tó jẹ yín kébi tó pa yín kú dànù. Ẹ máa kúkú ìyà ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti lágídí, tẹ́ nífẹ̀ẹ́, tẹ́ níwèrè ọkàn lọ́kàn, ẹ máa jẹ ìyà yẹn, ẹ máa jẹ́ kú ní eré tó bá bí dáa kó wá message mi. I don't answer anybody. You need help, God will punish you, God will kill you for the help that you need. Go and do your work. The only benefit that you can see there is your own benefit for life and your career. Don't do pass yourself, and if you do pass yourself, you will chop cane for it. Is it not you people? If it is true you love Nnamdi Kanu, you no must supposed to get one Igbo person to come out. You leave the man. You don't love you, love you. You want another positive way. Maybe it can possible. Maybe Nigeria will better. You forget your Biafra. You forget your lane. You forget what your brother is requesting for. You want to betray your brother and you want to get the benefit from another person. It shall never be well with you people. Yes, I see the program that Very Dark Man is doing about Yoruba Nation through Lagos State. As one corper said, Lagos State is smelling. She's not lie. The girl, she's not lie. I support her. But why you people belong to there? What you people let you belong to there? Ask me, answer me that question, abeg. Because if you remember that someone love you, but you don't love him, you now want to love who don't love you. Is it possible? That is why a lot of woman damages to remain in single mother today. Who love you, you don't want it. But who have money is the person that you want to follow. You will suffer for it. Ṣe ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ náà yà wèrè. Someone send me video ibi tí mo ti gbé yín ṣépè nígbà tí election kù ọ̀sẹ̀ kan, torí mo ti delete ẹ̀, mo delete ẹ̀. Mi wàá mọ̀ báwọn kan ní fídíò yẹn lọ́wọ́ ẹnìkan. Ah, Saheed, ọ̀rọ̀ yìí pọ̀. Mo ní kò pọ̀. Mo ní ìgbà yẹn ara ní wá ní àwọn èèyàn ń kú ní ìyà ń jẹ àwọn èèyàn. Ah, àwọn bọ̀ tí ojú tó àwọn èèyàn fi ń wò wá nígboro ọ̀tọ̀ ni. Àwọn èèyàn rò pé bóyá owó kan wà tá à ń kó jẹ, àbí bóyá à ń ṣe for our benefit, àbí nǹkan ni. Ẹ ti ríra yín báyìí, ó pẹ́ tí Tinubu ò bá tí ò bá gbé epo sókè jù báyìí lọ, máa ṣépè fún wọn. Ó pẹ́ kára tó ní yín. Tẹ bá ń sọ pé ara máa ní aláàánú yín, ẹ̀yin gan ò ní nísinmi. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ṣe rò pé foolish? Ṣe rò pé àwọn politician Nigeria foolish ni? The reason why they don't help you is because you don't love who love you. This is why you are suffering in Nigeria, because you people that you call yourself youth, you are wicked and selfish, stupid people, wicked people. So you are expecting to collect 10,000 naira for voting and you are expecting the person that buy market to not have benefits. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ fẹ́ lá eléyìí tó bá nù fẹ́ ṣaṣẹ́wó máa lówó nù yòòbó ẹ máa gbóná, ẹ fẹ́ kú. Nobody except you people go. You must stand and fight for Nnamdi Kanu to come out. You must fight. We that we have Oloye Sunday Igboho, we don't take our son granted. He's our blood brother, and if you do anyhow to him, you will see anyhow sharp. You do anyhow to him, you will see anyhow. No time to waste. Tó wojú ẹkùn tó bá gbéná wojú olóró wà rámáyé. Kò ṣe ṣeré ṣeré wo, kò ṣeré bí ara ń kan Gaza, ara ń kan everybody ni o. But it's because you asked the question, that is why I tell you that it's you people that's foolish. Foolish people. Nnamdi Kanu is inside prison there. You people are enjoying outside. You are still going to church, you are going to mosque, you are going to every place, every other. So you want to find opportunity. Maybe if you link to a politician, you will be benefit, àbí? Ogun máa pa yín ni, ìyà máa jẹ yín kú ni. Na ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ fẹ́ ńlá, ẹ fẹ́ ńlá. It is because of àwọn tẹ́ ẹ tí ò mọ̀ dí ìyà tọ́jọ́ ń jẹyà. That is why tí mo fi papọ̀ máwọn èèyàn láti sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ dá wàhálà yìí sílẹ̀, yín ló yẹ kẹ́ forí ko. Foolish people, wicked people, stupid people. Person that love you, you don't love him. You abandon him to inside prison. What cause Igbo people to come outside together and stand against Nnamdi Kanu and remove the man? You are asking us question why Oloye Sunday Igboho must be free. It's because our son is not useless. We don't take him to granted. The challenges that Nnamdi Kanu face today is family problem. Igbo people don't want to be him alive. They don't even want to see him alive again. That's your question. So stop talking about Oloye Sunday Igboho. If you want your matter, go and face your challenges by yourself. If you love yourself, God will love you. If you don't love yourself, you will die anyhow.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.